Àfa Jackman, àwọn ní ìkan nínú ọ̀gá tí ń takò Sheikh Sulaiman Farouk ń sìn, tó wá jẹ́ wípé kò ní tí sọ̀rọ̀ kan, yóò lọ́ máa sọ pé ẹ ọlọ́jẹyàn sáfà nánu, ó ń ṣe kinní kan, ó ń ṣe kinní kan. Àfa Jackman, Àfa Jackman, Àfa Jackman, ìmọ̀ràn mi sí ni wípé ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, torí pé Sheikh Sulaiman Farouk, wọn ò ṣẹ̀ṣẹ̀ sọ wípé bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ èèyàn yóò jẹ́ èèyàn. Wọn ò ṣẹ̀ṣẹ̀ sọ wípé Ifá wà ní Fatia. Sheikh Sulaiman Farouk ò ṣẹ̀ṣẹ̀ sọ wípé bẹ́ẹ̀ bá fẹ́ lówó yóò kọ́kọ́ ìṣọ́lọ́run kó tó kọjú sọ́lọ́run. Ẹ ti gbọ́ tipẹ́, ẹ sì ń bẹ nínú ẹni tó celebrate mufti wọn. Kí ló dé tọ́rọ̀ yóò wá ṣáájú wọn tó jẹ mufti? Nígbà ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn wà ńlẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ tako ìjẹ́ mufti Sheikh Sulaiman Farouk ńgbà yẹn, tẹ́ ẹ fi wà nínú ẹni tó fẹsẹ̀ ìjẹ́ mufti wọn rinlẹ̀, tẹ́ ẹ wà nínú ẹni tí ń kọrin tí ń jó pé òní kìjì pa tìdí mufuti Ìlọrin, oní kìjì pa tìdí mufuti Ìlọrin? Afa Jackman, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ já wá sincere lórí ọ̀rọ̀ yìí. Afa Jackman, nínú àwọn tí ò jẹ́ kí Sheikh Sulaiman Farouk tètè retract ọ̀rọ̀ yẹn, anta minhum. Ẹni pé mi kì í sábà dákọ, mo dákọ tiyín, kò dẹ̀ ń ṣe èbú. Ẹ ṣàlàyé fún mi. Ẹ mọ̀ pé Sheikh Sulaiman Farouk wọn ọ̀tọ̀ sí mufti, torí pé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́nu jọ́ mẹ́ta yìí, ẹ ń fẹsẹ̀ ẹrin lẹ̀ pé wọn ọ̀tọ̀ sí mufti. Ẹ ń fẹsẹ̀ ẹrin lẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sẹ̀ sọ recently pé wọn àmọ́ kéwú. Ẹ dẹ̀ ń bẹ nínú ẹni tó fọwọ́ sí ìjẹ́ mufti wọn. Ń tẹ́ ṣe yẹn, àfa wa Jackman, ní à ń pè ní misrepresentation. Ẹ tan gbogbo ayé tí Sheikh Sulaiman Farouk ṣe ń jẹ́ mufti lé lórí, tó bá jẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ sí ìjẹ́ mufti wọn pẹ̀lú àwọn tẹ́ ń kó Johnson tẹ́ fi wọ́n antagonize ìjẹ́ mufti wọn. Tó bá jẹ́ wípé sheikh wọ́n fall, wọ́n jẹ̀bi gbogbo tẹ́ ń sọ pé wọn ò ní mọ̀, wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣe wọ́nranwọ̀nran tẹ́ ń sọ yẹn, a jẹ́ wípé ẹ̀yin náà ṣe gbogbo ìlú Ìlọrin tẹ́ ẹ fọwọ́ sí kí Sheikh Sulaiman Farouk jẹ́ mufti fún. Tó bá yẹ pé gbogbo tẹ́ ń sọ yẹn rí bẹ́ẹ̀, tí èèwà sọ pé lẹ́yìn ìgbà tí Sheikh Sulaiman Farouk jẹ́ mufti ní ẹ sọ gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ fi ṣẹ̀ṣẹ̀ ń takò wọ́n yìí, tí wọ́n ti sọ ṣáájú kẹ́ ẹ tó máa kọrin pé òní kìjì pa tìdí múfùtì Ìlọrin, òní kìjì pa tìdí múfùtì Ìlọrin. A jẹ́ wípé ọ̀ràn méjì lẹ́yìn náà kó sí, Afa Jackman àti gbogbo àwọn tó bá rí bẹ́ẹ̀. Ẹ kó sí ọ̀ràn kan tá ń pè ní fiduciary duty, ẹ dẹ̀ kó sí ọ̀ràn kan tá ń pè ní misrepresentation. Ẹ lọ bèèrè lọ àwọn tí ọ̀rọ̀ yé. Ṣé Sulaiman Farouk ẹ̀sẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ní wọ́n sọ tẹ́ ẹ wá fi ń ṣẹ̀ṣẹ̀ ń tako ìjẹ́múftí wọn yìí? Domestic violence, almushajaratu adakhiliya, tó bá wà láàrin yín, ẹ yanjú ẹ̀ náà o. Try to manage yourselves gẹ́gẹ́ bí mùsùlùmí o tó lè fún mùsùlùmí nímọ̀ràn. Ẹ try láti manage ara yín náà o. Ẹ gbàgbé ń pa wípé yín tí Sheikh Sulaiman Farouk sọ bí ẹ ṣe wá retract ọ̀rọ̀, ọjẹ́ níwù àbí ọ̀jẹ̀ níwù, bó ṣe ẹwọ́ sọ́tọ̀, bó ṣe ẹwọ́ sọ́nù, yín tí gbólóhùn ọ̀dà náà mo kó jẹ tó fi rọ́jú jáde pẹ̀lú gbogbo ń tá a kójọ mọ́ra wọn sí bàbá yìí lọ́rùn yìí, ètí nature kójọ sí lọ́rùn, ètí ìjọba èèyàn kójọ sí lọ́rùn, bí ò ṣe easy kéèyàn sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ jẹ̀ mọ́. Gbogbo àwọn náà mọ̀ pé bẹ́ẹ̀ ṣe present yẹ, gbogbo wa gbà, gbogbo wa gbẹ̀nà o, but ẹjẹ́ lo style kan tá a kọ́ lọ́dọ̀ ànábì. Kí ni style náà? Ẹni tó jẹ́ kèfèrí tó ṣe dáadáa sànábì dáadáa, Abu Talib, nígbà tó kánà àlà ashrafil maut, ìgbà tó wà ala firashil maut, tí ó tó stage tó fẹ́ kúrò láyé, tánàbí wá wò pé, ah, kí mo wá lè ṣe fún bàbá tó fẹ́ máa sórí ibú lọ yìí? Ànábì ní bàbá yẹn sọ pé la ilaha illallah. Bàbá ń lòun sọ pé láì olóhùn ní sọ bẹ́ẹ̀. Ṣé gbogbo àná lájọ kéwú ń pé ànábì wa ń sọ pé bàbá ẹ̀ ní sọ kíni kí la ilaha illallah sáà tiẹ̀ jáde lẹ́nu rẹ̀ pé ìsọ la ilaha illallah. Tánàbí ọba fi yún bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ó tiẹ̀ káńtà fìtì àbọ̀jẹ̀ níwù, la ilaha illallah sá jáde lẹ́nu rẹ̀. Ọwọ́ pé ṣé Sulaiman Farouk sọ pé ọ̀dà náà mo kó nǹkan mi jẹ. Ẹ méjì á wá pé ẹ presentation yẹn dáa, presentation yẹn ò dáa, kò yí sí jàmá o. Àbá Jackman, ẹ̀yin ò tí kò tí ń jẹ́ sí pé gbogbo ọmọ àwọn èèyàn ọmọ yahoo kún ọmọ sí yahoo lọ́wọ́ òní wọná o. Ẹ tí kò jẹ́ sí o, ẹ sì tí ì tó Sheikh Sulaiman Farouk lọ́lá. Ní ìsọpẹ́ ẹ̀ lè tó wọn o, torí Ọlọ́run lọ́mọ bóun ṣe fẹ́ sọlá, ṣùgbọ́n n tá à ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ tí ì tó wọn lọ́lá, ẹ tí ì tó wọn nípò táwọn ti wá rọ́jú tọ́látọ́lá tìpòtìpò sọmọ pé ń sọ̀rọ̀ ọmọ o, ń sọ̀rọ̀ ìmọ̀ o, àmọ́ ẹ̀ tí ì tó wọn lọ́lá. Àbá Jackman, ẹ̀ tí ì tó Sheikh Sulaiman Farouk lọ́lá, ẹ̀ tí ì tó wọn nípò. Odidi olóyè ọba ìlú Ìlọrin ni wọ́n, tí wọ́n fi wá tọ́látọ́lá tìpòtìpò ń lè sọ wípé asọ́bà kan ẹni bẹ́ẹ̀ tó kọ́ ọ̀dà náà mo kó nǹkan mi jẹ. Àà, ẹ mọ̀jẹ̀ á wá wò pé counterfeit ọ̀jẹ̀ ní ìmọ̀, ẹ̀jẹ̀ á kà sí pé ọ̀jẹ̀ ní ìmọ̀. Mo wá fún ní kìyàs pé Anabi salawatullahi wa salamu alayhi, nígbà tí Abu Talib fẹ́ jáde kúrò láyé, Ànábì sọ pé bàbá, ẹ sọ pé la ilaha illallah kí n tiẹ̀ fi báyìí solicit iwájú Ọlọ́run. Bàbá ní mi ò sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ pé la ilaha illallah. Bàbá ní mi ò sọ bẹ́ẹ̀. Ẹ sọ kí ni kí bàbá wọn tiẹ̀ sọ pé ìyìn sọ pé la ilaha illallah. Jẹ̀mọ́, tí bàbá ń bá sọ pé ìyìn sọ pé la ilaha illallah, ṣé la ilaha illallah tó jáde lẹ́nu bàbá wọn sọ wá jẹ̀ níwò? Ṣùgbọ́n ànábì ọba tiẹ̀ fi bá wáyé pẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ wọlá pé kálímà la ilaha illallah jáde lẹ́nu ẹ̀. So ẹ jẹ́ gbàgbé ń pa wípé bí sheikh ṣe sọ, bí mufti ṣe sọ, ó counterfeit àbọ̀jẹ̀ níwò. Ẹ já fi ìjọmọ ìyá gbà bẹ́ẹ̀ pé ọjẹ̀ níwò. Ẹ sì jẹ́ agbóṣùbàrà bàǹdẹ̀ fún ẹ pé pẹ̀lú gbogbo ń tá àtòjọ tó fi máa le fún ọlá láti lè kó ohun tó sọ jẹ tí ọ̀dà, tí bàbá yìí wá rọ́jú swallow ego rẹ̀, tó rọ́jú swallow pride rẹ̀, tó fi wá jáde pé ẹ já ràn nǹkan mi, ẹ dákun, ọ̀dà kọ́lọ̀ ń foríjì mi, ẹ já mójú kó ń bẹ̀ bá òun. Ìwọ̀nba lè yàn kí ni kú délé ọkọ ẹni máa fẹ́ tó bá fẹ́ sí ni lásọ̀wò lẹ́yìn ikú ọkọ o. Gbogbo ẹ̀yin àfọ́n sùfíyà tẹ́ ẹ tán mẹ́sẹ̀ Sùlámẹ́ Faruku ń pa ọ̀rọ̀ sùfíyà, gbogbo ẹ̀yin àfọ́n jálàbí tẹ́ ẹ tán mẹ́sẹ̀ Sùlámẹ́ Faruku ń pa jálàbí, gbogbo ẹ̀yin àfáà wa ní Markaz tẹ́ ẹ tán mẹ́sẹ̀ Sùlámẹ́ Faruku nípa ìjọ jẹ́ ọmọ Markaz, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ jọ ọmọ Ìlọrin tẹ́ ẹ tán mẹ́sẹ̀ Sùlámẹ́ Faruku lórí ìjọ jẹ́ ọmọ ìlú kan náà, ẹ sọ pé ṣé wọ́n sọ́dà látijọ́ yìí. Tó bá jẹ́ wípé ẹ bá sọ pé ọ̀dà kẹ́ ẹ tó fọwọ́ sí ìjẹ́ mufti, bàbá mufti wọ́n tó lè di mufti, gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ wọ̀nyí, wọ́n lọ retract ẹ̀. Tayọ̀tayọ̀ ní ṣéwù ọba fi retract ẹ̀ ńgbà náà, ẹ̀yìn gbà lọ́wọ́ wọn ńgbà náà. Ìyẹn náà làwọn náà ṣe ìtìmọ́dùlé lórí pé báwọn oníṣúná ọ̀gbà lọ́ọ̀ mi, àwọn tọ́rọ̀ wájọ yẹra wá gbà lọ́ọ̀ mi, wọ́n wá rí gẹ́gẹ́ bí àrífí nígbà yẹn. Ẹ̀yin rí wọn gẹ́gẹ́ bí ẹ pé wọ́n ń sọ̀rọ̀ àrífí, àwọn náà rí gẹ́gẹ́ bí ẹ pé ẹgbà nígbà àrífí. Mo wá lẹ wá fìyẹn sí sìn lẹ́yìn ìgbà bàbá ìjẹ́ mufti, gbogbo yín lẹ kọrin, ẹni inú yín dùn sí, kọ́dà ẹ ṣépè lé gbogbo ẹni tí inú rẹ̀ ọ̀bá dùn sí, ẹni bọ́ bá fẹ́ lọ kú kọ́ lọ kú. Afa Jackman, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ wá ń ṣẹ̀ṣẹ̀ ń fi antagonize Sheikh Sulaiman Farouk ń sìn, ọ wà nù tó ti wà tẹ́lẹ̀ kẹ́ ẹ tó lọ kí ẹ fún mufti. Afa Jackman, gbogbo tẹ́ ẹ fi wá ẹ̀sẹ̀ ń takò Sheikh Sulaiman Farouk ń sìn, ọ wà nù tó ti wà ńlẹ̀ tẹ́ ẹ fi tún sọ fún wa gbogbo ayé nígbà tí Sheikh jẹ mufti tán pé ah, Sheikh Sulaiman Farouk mọ̀ ti rọ ni, bọ́ bá kọjá yẹ, bọ́ bá gbẹ́sẹ̀ lé ọ lórí, ọ ajé èèyàn mọ́, ọ ajé èèyàn mọ́, èèyàn ńlá mà ní ọmọ kọjá bẹ́ẹ̀. Ṣé kò wá kọjá bẹ́ẹ̀ mọ̀ ń sìn ni? Ó yẹ kí gbogbo èèyàn náà tí wọ́n bá jó ní olóye, wọ́n mọ̀ wípé ẹ ti personalize ìjà yìí. Ẹ wá wò pé gbólọ́ ayẹkẹ́ ẹ gbégbà. Inú mi wá dùn pé gbogbo ẹ̀yin èèyàn láyé tẹ́ ẹ máa tako súnà yẹn, tọ́rọ̀ bá wá fẹ́ pin mọ́ yín lọ́wọ́, ìntàlù súnà bá wá ń sọ náà lẹ́ wá padà máa sọ. Ntí mo fi máa dúpẹ́ fún Allah ó nìyẹn. Gbogbo ntí àbá Jackman wá ẹsẹ̀ ń fi ń tako Sheikh Sulaiman Farouk ń sìn, àwọn onísúnà ti sọ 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 sọ, orí wọn dàrú ni, wọn gbádùn ni làbá Jackman máa sọ ń gbà náà. Bọ́ọ̀bà jẹ́ èèyàn, ó jẹ́ èèyàn, bọ́ọ̀bà lówó ọkọ̀kọ̀ ìsọlọ́run kó o tó kọjú. Sheikh Sulaiman Farouk ti sọ tipẹ́tipẹ́ náà o. Wọ́n sọ ẹ̀dẹ̀ rí pé wọ́n tọ́ sí mufti, ẹ̀dẹ̀ fún ẹni mufti gbogbo Ìlọrin. Ṣé ká wá sọ pé ẹ̀tàn gbogbo ayé nù? Fiduciary duty yín, ṣé ká sọ pé ẹ fail ńbẹ̀? Ṣé ká sọ pé ẹ misrepresent gbogbo mùsùlùmí Ìlọrin láti fi ẹni tẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ fi lè tako ìjà ṣáájú yín nínú ẹ̀sìn ń bẹ lára rẹ̀, ó ti sọ, tẹ́ ẹ wá sọ ńgbà náà, tẹ́ ẹ sì gba ìjẹ́ mufti wọlé, tẹ́ ẹ jó, tẹ́ ẹ yọ̀, tẹ́ ẹ lu bàndírì, tẹ́ ẹ náwó, tínú yín ń dùn, tẹ́ ẹ tún present mufti pé mufti eléyìí ti jẹ́ mufti o, ẹni tó ọba dùn mọ́ kórìí ọ̀rọ̀ kọ́ lọ kú dànù ni o. Kọ́ wá di wípé ọ̀rọ̀ wá wà láàrin yín, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé wọ́n lọ tún kéwúké. Ẹ ń sọ pé didi mufti yín pé kí wọ́n lọ tún kéwúké. Mufti tẹ́ ẹ yàn nílùú yín, mufti tẹ́ ẹ yàn wá láti ilé kéwú yín, Àfá Jackman, mufti tẹ́ ẹ yàn tí gbogbo yín gbà wípé ẹ̀yin lọ́kàn. Ẹ dákun, ẹ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin yẹn wa, nígbà tí sísọ tí Sheikh Sulaiman Farouk wí withdraw tí wọ́n withdraw gbogbo ọ̀rọ̀ wọn, ẹ má jẹ́ á wo bí wọ́n ṣe present ẹ̀ mọ́, ẹ já wo pé wọ́n tiẹ̀ lè rọ́jú swallow pride wọn. Ẹni tó ní pride ni wọ́n fa kéèyàn fẹ́ gẹ̀kún kọ́ yọ ẹ̀gẹ̀ kúrò ńbẹ̀. Bàbá yìí ti tóbi o, Ọlọ́run ti tóbi rẹ̀ nú ayé o. Ọlọ́run bá forí gbogbo tí wọ́n sọ tí ọ̀dà, tí wọ́n ṣe tí ọ̀dà, Ọlọ́run bá forí ẹ̀jìn wọn. Gbogbo táwa náà sọ tí ọ̀dà àti táwa náà ṣe tí ọ̀dà, Ọlọ́run forí ẹ̀jìn wa. Àwa fi tiwọn náà sọ yí pé yóò tiẹ̀ kátàpìtì o, yóò jẹ̀ níwo. Gbogbo ẹ̀yin yòókù náà, ẹ jáde, ẹ wá swallow, ẹ wá withdraw gbogbo tẹ́ ẹ ti sọ tí ọ̀dà. Àfà Jackman, ẹ̀yin náà ẹ jáde torí Ọlọ́run, ẹ wá sọ fún gbogbo àwọn ọmọ oníyàwó pé ká má ṣe yahoo mọ́, pé yahoo ọ̀dà. Àfà tí wọ́n sọ wípé ẹ máa ṣàṣàwọn ọmọ mínísítà kílẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹ dákun, ẹ withdraw rẹ̀. Ẹ̀yin náà yóò tẹ̀ kátàpìtì, yóò jẹ̀ níwò, ẹ rọ́jú withdraw rẹ̀. Bàbá tó jáde tí ń sọ wípé kúlífù aláwù kúlẹ̀ aláwù, òòdù aláwù, òòdù aláwù, ìlú tẹ́lítẹ́lí. Bàbá yẹn àgbàlagbà, bàbá yẹn náà sọ wípé ẹ bá gé ọṣẹ fún yín, ẹ yà wẹ̀ o, bẹ́ẹ̀ bá mọ ẹni tẹ́ fi lè ṣe sọrí nínú tànàbí mú wá fún wa, ẹ pọ̀ fọ́ o. Ẹ̀yin náà ẹ rọ́jú jáde. Gbogbo ẹ̀yin tá a wí, ọlá yóò tí tó ti Sheikh Sulaiman Farouk lọ́la ayé tá a jọ wà ń bẹ̀ yìí o, lọ́la tí gbogbo yín jọ ń ṣe ń di mímọ̀ yìí o, ẹ̀ tí tó ti Sheikh Sulaiman Farouk. Wọ́n dẹ̀ rọ́jú, wọ́n dẹ̀ jáde, wọ́n dẹ̀ rọ́jú kó jẹ. Ẹ mẹ́jà wá pọ́ kántábì tó jẹ́ ní ìmọ̀ ẹja ẹ rọ́jú kó jẹ. Odidi bàbá àgbàlagbà tó nílé kéwà àwọn nǹkan máa ń jálàbí. Ẹ̀yin náà rọ́jú jáde, ẹ kó jẹ. Gbogbo ẹ̀yin dẹ̀ ń wí pé ọṣẹ gbogbo ẹ̀wọ̀n ẹ̀wẹ̀sẹ̀ kan látọjúgun, ọṣẹ sọ́ńdọ̀ lọ́rọ̀ sọ́ńdọ̀ lówó, ẹ jáde kẹ́ ẹ kó jẹ. Gbogbo ẹ̀yin náà tẹ́yin náà sọ àwọn tí ọ̀dà, àwọn tí ọ̀dà, àwọn tí ọ̀dà, ẹ jáde, ẹ̀yin náà ẹ ti ẹ̀rọ̀jú kó jẹ. Ẹ mú létí Sheikh Sulaiman Farouk látọdún tí wọ́n ti wí làwọn àfáà súnà ti sọ pé bẹ́ẹ̀ kọ́. Èmi ò mọ̀ pé wọ́n retract ọ̀rọ̀ yìí níjọ́ Sunday tó lọ yìí tí mo ṣe program. Mo tún rí fáà sí ọ̀rọ̀ Sheikh Sulaiman Farouk tí mo sì sọ pé ọ̀rọ̀ yẹn ń bẹ nínú tó ba orí àwọn ọ̀dọ́ jẹ́, ń bẹ nínú táwọn ọ̀dọ́ náà ń wò wípé ẹni tí ń sọ̀yọ́ dáa fún, bóyá bó ṣe rìn nínú tó fi dáa fún ẹjá àwọn náà kọ́ ìsọ̀lọ́run ká tó kọjú. Mo tún sọ́njọ́ Sunday tó lọ yìí kó tó wá di pé Sheikh Farouk retract ọ̀rọ̀ yìí níjẹta Monday. Èmi ọ̀wá mẹ́gbà tí wọ́n retract ẹ̀ níjẹta Monday. Àná ló tó dọ́dọ̀ tèmi. Àná tí mo tó wá dọ́dọ̀ mi ní tí òjé ń ṣe program látànà, òun náà ni wípé mo lọ ṣe tázíyà fún ìdílé bàbá wa Nurudeen Ọláníwájú ọmọ ọba tí wọ́n jáde láyé lẹ́kọ̀ọ́. Òní yìí ni mo wà chance láti lè ṣe, torí pé ní tí Kùránì sọ ni pé láyájírì máa ń nàkún ṣáná àánú kọ́ mi.